Ojúmọ́ ire o, ojúmọ́ ire o, ojúmọ́ ire o. Mo kí gbogbo ẹ̀yin yèyé, ẹ̀yin bàbá. Èyí ni ọjọ́ ajé. Ajé á fi lé wa ṣe ibùgbé. A ní bá olórí fọwọ́ rọ lásán. A ní ṣàṣedànù, a dẹ̀ ní ṣe lásán nílé ayé ta wá. Ọ̀rọ̀ kékeré kan ni mo kàn fẹ́ bá wa sọ ní àárọ̀ yìí. Ọ̀rọ̀ kékeré kan ni mo kàn fẹ́ bá wa sọ ní àárọ̀ yìí. Ẹ má bínú sí wa. Ọ̀rọ̀ náà ò dẹ̀ pọ̀. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ yẹn, ìwọ tí o bá ń ṣàdúrà lórí egbò àdá ìjìnà, mo níṣẹ́ kan tí mo fẹ́ fún yín lórí egbò àdá ìjìnà o. Mo fẹ́ fún wa ní ewé kan. Wọ́n ń pe ewé kan ní ewé ṣáṣá. Ẹ máa wá ewé ṣáṣá yẹn pẹ̀lú ìkarahun ìgbín. Ẹ wá wá odidi atare kan, ẹ fi sí. Jíjó ni o. Ẹ máa bù sí ojú ọgbẹ́ yẹn. Ẹ bá ti ju ẹ powder ẹ dáadáa, ẹ máa bù sí ojú ọgbẹ́ yẹn. Egbò àdá ìjìnà yẹn á sàn lágbára Ọlọ́run. Torí pé ayé ta wà, ayé bully ni. Ayé bully láyé ta wà. Màá fún wa níṣẹ́ kan náà. Àwọn èèyàn máa ń like pé kọ́ oppress èèyàn. Tó bá dẹ̀ tí ń oppress ẹ, wọn ò fẹ́ kí anybody dá sí. Anybody tó bá fẹ́ dá sí, wọ́n máa fẹ́ mú sọ́wọ́. Ká má ba.